Àsàlámàlékùn ẹ̀yin aráalé, a kú dédé wòyí, a kú ìtùnú, a kú àwẹ̀. Ẹ̀mí wa tó la àwẹ̀ yìí já náà yóò rí ìtọ́jú tí bọ̀. Àṣìlẹ́dùnmá àlàáfíà ní fún yín nílé o. A kí ń káàbọ̀ sórí ètò àṣẹ wà pa. Bẹ́ẹ̀ náà ni àjúbà kọ́dá làjúbà ṣẹ̀dá gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bí títí tiwantiwa. À ń kí pé ẹ kú dédé wòyí, a kí ń káàbọ̀ sórí ètò yín, ètò wa Ṣé Wà Pa lórí tẹlifíṣàn Ọmọ Yorùbá Àtàtà. Ǹjẹ́ ẹ̀yin aráalé, ṣe wà pa? Bẹ́ẹ̀ ni, èmi Máyọ̀wá David ọmọ Àjàní náà wà pa lórí ètò yìí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ bí a ṣe máa ṣe lórí ètò Ṣé Wà Pa, àmọ́ kí ni fún ọjọ́ ìbí, ìgbéyàwó, ayẹyẹ kan, ìsọmọlórúkọ tàbí ìkejì lóríṣiríṣi, tàbí fún ìpolówó ọjà, ẹ lè kàn sí wa lórí tẹlifíṣàn Ọmọ Yorùbá Àtàtà lọ́wọ́lọ́wọ́ báyìí lórí àwọn nọ́mbà tẹ́ mo wò ní ìsàlẹ̀ fún yín. A wà lórí Facebook Kemat àti lórí Facebook pẹ̀lú lórí YouTube náà, a wà níbẹ̀, Ọmọ Yorùbá Àtàtà. Mo kí káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí sórí ètò wa Ṣé Wà Pa. A fẹ́ sáré kí àwọn ọlọ́jọ́ ìbí gẹ́gẹ́ bí ṣe wa. A ní àkókò láti ṣòfò rárá, àròjọ ṣolókùn. A dúpẹ́ pé a ti la àwẹ̀ yìí kọjá. Ẹni àkọ́kọ́ bọ́ sí on the 23rd of March, ẹni tí í ṣe Mr. Shedrack Ọlálékan Fáṣakin. Bẹ́ẹ̀ ni wọ́n ní pé ká mọ kí wọ́n pé happy birthday to you, Mr. Shedrack Ọlálékan. Lẹ́gbẹ̀ẹ́ prosperity gbọ́dọ̀ ọmọ, enjoy your lifestyle. Látọ̀dọ̀ Mrs. Kẹ́hìndé Fáṣakin Ògúnmọ́dẹ́dẹ́ àná ló ní pé ká mọ̀ kàn sí báyìí ó pé happy birthday to you, ìgbà ọdún kan 1 minute àṣìṣe àmọ́dún, long life and prosperity. On the 24th of March bákan náà ni à ń kí Honourable Abíóyè Ládìpọ̀ tí wọ́n mọ̀ sí Láńkó wípé happy birthday to you, sir, long life and prosperity, my honourable. Ìgbà ọdún kan 1 minute àṣìṣe àmọ́dún. Lórí tẹlifíṣàn Ọmọ Yorùbá Tàtà náà láti kí lọ́wọ́lọ́wọ́ pé ẹ kú ọjọ́ ìbí, ẹ̀mí yín tó rí ti ọdún yìí náà yóò rí ti ọdún tí ń bọ̀. Long life and prosperity, more wisdom, knowledge and understanding, good health. Àwọn ọmọ tẹ́lẹ̀dùmarè yọ̀ǹda fún yín ni Ọlọ́run ó bá yín kẹ́ wọn, wọ́n bá yín tọ́jú, Ọlọ́run ó bá yín tọ́jú wọn, àṣẹ Elédùmarè. On the 25 of March, honourable kan bákan náà tí wọ́n tún jẹ́ Barrister Morayo Lẹ́bí from Akọ́tọ̀gbọ́, Akótógbó, bẹ́ẹ̀ ni, ní Ondo State, wọ́n pé 60 years ní on the 25 of March. Wọ́n celebrate 60 years. Happy birthday to you, sir, long life and prosperity. Gbọ́dọ̀ community, ẹ ti ń dàgbà, ẹ ti ń dògbó díẹ̀ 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 díẹ̀. Ẹ̀mí gígùn náà lọ́lọ́run ó bá yọ̀ǹda rẹ̀ fún ẹ jèrè àwọn ọmọ tí ẹ bí lọ́wọ́lọ́wọ́ báyìí. Lórí tẹlifíṣàn Ọmọ Yorùbá Tàtà náà láti kí láti ọ̀dọ̀ Gòkè Adéyanjú náà ní pé ká kàn sí pé ká kí pé ká ṣe é pẹ̀lẹ́, ó pé àkó àwẹ̀, àkó ìṣúná. Happy birthday to you, long life and prosperity. Gbọ́dọ̀ kan wọn ṣe àṣìṣe àmọ́dún ìtẹ̀ṣe lọ́dún tí ń bọ̀ yóò ju ìtẹ̀ṣe lọ́dún yìí lọ, àṣẹlẹ́gbọ̀n. Ọdún 26 bẹ́ẹ̀ náà ni la ní Mrs. Ìyábọ̀ Ògúnlùsì. Bẹ́ẹ̀ ni, happy birthday to you, ma, long life and prosperity. Gbọ́dọ̀ kan wọn ní Mrs. àbí láti ọ̀dọ̀ Rosemary náà ló ní pé ká mọ̀ kí n pé happy birthday to you, long life and prosperity lórí ètò yẹn, ètò wa Ṣé Wà Pa lórí tẹlifíṣàn yìí Ọmọ Yorùbá Tàtà. On the 30th of March bákan náà náà la ní arákùnrin kan tí wọ́n jẹ́ Mr. Godwin Ọmúlà from Mrs. Mayọ̀kún Ọmúlà, ìyẹn tí ń ṣèyàwó wọn, ló kàn sí wa lórí ètò báyìí pé ká bá wọn kí ọkọ wọn, olówó orí wọn, the combat disturbing the cockroach and the garri inside the water tí ó ń bá wọn swell up, wípé happy birthday to you, long life and prosperity. Gbọ́dọ̀ wọn ti àṣìṣe àmọ́dún.
Begin to grow, begin to live. You have come to this life and you shall fulfil destiny. Ṣé wà pẹ̀lú ètò náà lẹ́wà báyìí? On the 29th of March, ànípẹ́ máa kásẹ̀ ẹ̀ náà díẹ̀díẹ̀ torí àwẹ̀ tí ń gbò wá báyìí, àwẹ̀ jàgàbá sì wà tà kò tí ì lọ rárá. Àṣegbà sàpàdà lọ́wọ́ ẹ wá gbọ́ sápá bẹ́ẹ̀ sá. Bẹ́ẹ̀ ni Mr. Bukola Oyèkúnlé tí ó ṣe ọmọọba to great náà ló ní pé ká máa ṣe ọjọ́ ìbí on the 29th of March, tí wọ́n mọ̀ sí Àgbẹ̀lọba Mr. Poly, wípé happy birthday to you, long life and prosperity, ìgbàdúkọ̀ ọ̀run ìyá ìṣàmọ́dé látọ̀dọ̀ Ògúndélé Ọmọlára tí ẹ mọ̀ sí Ìyálájé náà ló ní pé ká kàn sí báyìí, ó pé ká ṣe é pẹ̀lẹ́, ká kí í dáadáa, ó pé ẹ kú ọjọ́ ìbí, ẹ̀ṣẹ̀ ìṣàmọ́dún. On the 29th of March náà ní àná ìṣẹ́jọ́ ìbí. Ayọ̀mí kó fọ́jà náà ṣe ọjọ́ ìbí bákan náà látọ̀dọ̀ Mr. Ògúnmọ́dẹ́dẹ́ Kẹ́hìndé. Bẹ́ẹ̀ ni wọ́n ní pé ká kí yín lórí ètò iṣẹ́ wa pa, ó pé happy birthday to you, long life and prosperity, gbadúkọ̀ àwọn ènìyàn Kẹ́hìndé, Kẹ́hìndé olórúkọ àwọn family mi ń ṣá. Ayọ̀mí kó pàṣẹ Mr. Ògúnmọ́dẹ́dẹ́ Kẹ́hìndé, happy birthday to you, long life and prosperity, ìgbàdá nǹkan wọn mìíràn àṣìṣe àmọ́dé ìtẹ̀sẹ̀ lórí tí ń bọ̀ yóò ju ìtẹ̀sẹ̀ lọ́dún yìí lọ, àṣẹ Elédùmarè. Bẹ́ẹ̀ náà ni a fẹ́ kí adarí wa tó ṣe pàtàkì ní orílẹ̀-èdè Nàìjíríà tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tó jẹ́ the current president of the Nigerian country right now, and in the person of Bola Ahmed Tinubu Jagaban, respect náà la fún yín. Bó tilẹ̀ ṣe pé àárí ọwọ́ yín lóríṣiríṣi lọ́tún lọ́sì lórí ètò ìṣẹ̀wàpá náà lẹ́wà báyìí náà, àárí ipa rere tí ẹ fi lẹ̀. Bọ́lá Ahmed, sorry, with due respect, President Bola Ahmed Tinubu, happy birthday to you, sir, Royal Majesty, ìgbàdún kan wọn méjì àṣìṣe àmọ́dún. Orílẹ̀-èdè tẹ̀ ń darí wa, ẹ̀ darí wa sọ́dọ̀ yìí, àṣẹ Elédùmarè. Bẹ́ẹ̀ ni on 26 náà la tún rí ẹnìkan tó jẹ́ Aaron and Angel, Aaron and Angel láti ìlú UK náà, wọ́n ti kàn sí wa pé káwọn báwọn kí wọn, ó pé happy birthday to you, long life and prosperity, gbọ́dọ̀ wọn níjà àṣìṣe àmọ́dún láti ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ family ẹ̀, mọ̀lẹ́bí ẹ̀, ìbátan rẹ lóríṣiríṣi, Fọlá Jọmílójú Israel and Justina in general of the Ogunmọ́dẹ́rẹ́ family náà ló ní pé ká máa kí eyín, ó pé ká ṣe é pẹ̀lẹ́, ó pé ẹ bá wa kí àwọn ará ìlú UK. Happy birthday to you, Aaron and Angel. Malangla prosperity, gbọ́dọ̀ ọmọ ní àṣìṣe àmọ́dún, you will live to testify for amen. Wọ́n kàn lẹ́yìn láti destroy. Olóògbé Tinubu akínyó akínyìnpẹ̀lẹ́, àárí ọwọ́ agbára yín, àárí ipa yín ní àárín ìlú, láàrin ọ̀dẹ̀, akínyìn dáadáa, akínyìn. Ẹ orí tẹlifíṣàn Ọmọ Yorùbá Tàtà náà lẹ́tí wà. Ẹ lè fẹ́ gbé wa jáde o. Máyọ̀wá David ọmọ Àjàdí lórúkọ tẹ̀mí yá. Ẹ lè wò wá lórí Facebook, YouTube, àdẹ̀wà lórí kẹ́mà bákan náà. Ẹ follow, kẹ́ share, kẹ́ like fídíò yẹn. Ẹ àti kásán ẹ̀ náà kẹ ẹ̀yà rẹ̀ dé. Tẹ́ gẹ́gẹ́ bí ẹ ti mọ bí a ṣe wọ́n ṣe lórí ètò àmọ́ kí ni fún ọjọ́ ìbí, ìgbéyàwó, ìṣọmọlórúkọ lóríṣiríṣi ayẹyẹ tàbí fún ìpolówó ọjà, ẹ lè kàn sí wa lórí tẹlifíṣàn yìí, Ọmọ Yorùbá Tàtà, lórí ètò iṣẹ́ wa. Wọ́n David ọmọ Àjàní, Àjàní bàbá tó kúrò ọmọ lẹ́ẹ̀kan sí. Ó dìgbà kan náà, ẹ̀yà ilé iṣẹ́ wa.
Orin hallelujah. Oh my God. Ẹ ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣe ibi tẹ́ bá dé. Àdúpẹ́ Olúwa.